Ẹ má bínú, mo ṣe rí fídíò yìí, I'm like, okay, ṣé mi nìkan? Please, ẹ wo fídíò yìí náà before I can see.
Owó ṣùgbọ́n Lateef Adédìméjì lè ní superstar ni.
No doubt.
I'm not calling pé ọ̀tọ̀ ní nǹkan tí àwọn audience pé wọ́n lè bá wa fẹ́. No, Ọlọ́run ní jẹ́ kó wá pé, "Ah, Jeff, ṣé wà kí wọ́n á pe nọ́mbà yín," kí wọ́n á pé àwọn ta ló ń pè mí ṣanṣan, kò yẹ kó máa lọ báyẹn. Àbí kí n pè yín, kẹ́ ẹ gbé, kẹ́ ẹ sọ fún pé àìtú máa pẹ́ padà, máa pẹ́ padà, kí n pè yín lẹ́yìn ìgbà yẹn kẹ́ ẹ ti block nọ́mbà.
So mo wò pé sọ kò ń ṣe mi nìkan ni Lateef block.
Ṣanṣan bóyá
Ok, ní àjọ ń ṣọ̀rẹ́ tí gbogbo àjọ ń ṣọ̀rẹ́ tá à ń kó ra wa kiri nígbà kan náà, nígbà wọn tó bá ti ń wo Orísun, Miliki Express. So there was a time mo wá fẹ́ shoot production mi, mo wá béèrè lọ́wọ́ Lateef, "Ah, Lateef, ó máa bá mi ṣiṣẹ́ o." And he was like, "Oh, iṣẹ́ alálùbáríkà lòun fẹ́ máa wà o, iṣẹ́ alálùbáríkà ni." Wọ́n ní à ṣé wọ́n sọ fún ẹ pé iṣẹ́ títí wa iṣẹ́ èpè ni àbí? Ah, what do you mean? So ó wá lọ ọ̀rẹ́ mi, ọmọ bàbá ọba ní ẹni yẹn, jẹ́ ká pé Lateef náà sísá ọjọ́ rẹ̀ pé kóun ṣe ró yẹn. Mo ní mo ti sọ fún ẹ̀, ní òun ò ṣe, pé iṣẹ́ alálùbáríkà lòun fẹ́ máa wà. So kíní ẹ dùn mí gan, I felt it like ó dùn ọmọ bàbá ọba náà. So mo ṣáà kàn withdraw, as a friend, mo kàn withdraw ni, mi ò ń force ara mi dé friendship. So nígbà tó wá di few months later, tí ẹ̀kọ́ mi bá message mi pé kí n bóun bá láti sọ̀rọ̀ pé òun fẹ́ kó wá ṣiṣẹ́ fóun. Wọ́n ní pé ní kí message ẹ̀ ní bá rí pé mi rí lórí Instagram, àmì lórí WhatsApp. Mo ní kí n lọ wo Instagram, mo rí pé ó ti block mi. Mà ní, "Ah, Lateef tún block mi." So bó ṣe wá bẹ́ẹ̀ ni ṣe sọ̀rọ̀ pé ó block òun, I'm like, "Ah." So almost gbogbo everybody ló ti block, àwọn tẹjọ grow, àwọn tẹjọ bẹ̀rẹ̀. Àwọn January this year, 2025, mo kàn wá lórí Instagram ni mo á retí Instagram gbé update page Lateef wá. Mo ní, "Ah, àbí fan page ẹ ni?" Mo á lọ wo page, mo á rí pé Lateef ni o. Mo á rí pé ó ti unblock mi. So definitely ó unblock mi ní January. So he blocked me for like 4 years plus. Eh? So adúpẹ́ fọlọ́run, Olúwa ti gbàdúrà, adúpẹ́. Owó tó torí ẹ̀ block everybody. Ọlọ́run dẹ̀ ti bá ara bí ẹ̀ ṣe ń sìn. Tẹ́mi bá ti pàdé ẹ, èmi máa gbowó ọmọ lọ́wọ́ ẹ o. Mi ò ránṣẹ́, mo máa gbowó ọmọ lọ́wọ́ ẹ. Mo ní sọ fún ẹ in advance ni. And meanwhile, let me just tell you this thing, ẹ̀yin èèyàn, fine, it is the normal thing to outgrow people. It is a normal thing to outgrow, but you don't have to block people. For what? You don't have to block everybody. Ẹ lè ẹni tó àwọn tó ń block, ó sì lè nídìí wọn lọ́jọ́ iwájú, ó sì lè nídìí wọn níbì kan, ó sì lè pàdé níbì kan tó lè fẹ́ máa fi wòra yín. So please, let's be guided. Tá a bá ń ṣe big girl àti big boy fúnra wa pé ṣé àwọn tẹjọ grow náà, àwọn tẹjọ, èmi ṣáà máa gbowó ọmọ lọ́wọ́ ẹ̀.